Àwọn Kìrìsìtẹ́nì ni wọ́n ti rọ̀ láti ní sùúrù kí wọ́n sì gbẹ́kẹ̀lé Ọlọ́run nígbà ìpèníjà àti ìgbà ìṣẹ́gun bí wọ́n bá fẹ́ borí àwọn ìṣòro ayé. Ààrẹ iléeṣẹ́ ìránṣẹ́ Pentecostal Sanctuary, Wòlíì Sunday Iyùnadé ló pe ìpè yìí nígbà ayẹyẹ ìdásílẹ̀ 30 ọdún àti àpéjọ ọlọ́dọọdún ẹlẹ́ẹ̀kẹrìnlélógún irú ẹ̀ tó wáyé ní pápá ìpàgọ́ ìjọ náà ní Zion City, Ẹ̀rúnwọ̀n, Àtàn, Ìjẹ̀bú-Òde. Akọ̀ròyìn wa jábọ̀ ìròyìn pé àkòrí àpéjọ náà ní Maranatha, tí ó túmọ̀ sí Olúwa ń bọ̀. Ayẹyẹ ìdásílẹ̀ 30 ọdún àti àpéjọ ọlọ́dọọdún náà kún fún ìyìn àti ọpẹ́ bí àwọn olùjọ́sìn ṣe péjọ láti ṣe ayẹyẹ 30 ọdún tí ìpèníjà, ìṣẹ́gun àti ìfẹ́ Ọlọ́run. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i. Ayẹyẹ ìdásílẹ̀ 30 ọdún àti àpéjọ ọlọ́dọọdún ẹlẹ́ẹ̀kẹrìnlélógún ti iléeṣẹ́ ìránṣẹ́ Pentecostal Sanctuary Bible kó àwọn èèyàn pàtàkì, àwọn olùjọ́sìn àti àwọn àlejò jọ ní àyíká tó kún fún orin ọpẹ́ àti ìyìn. Ààrẹ ìjọ náà, Wòlíì Iyùnadé, nínú ọ̀rọ̀ rẹ̀ rọ àwọn onígbàgbọ́ pé kí wọ́n dúró déédéé de Olúwa pẹ̀lú sùúrù, ìfaramọ́ àti ìgbàgbọ́ tó kún nínú Ọlọ́run nígbà tí wọ́n bá ń dúró ṣinṣin níwájú ìpèníjà. Ó tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú tí ìjọ náà ti rí gbà láti bí 30 ọdún sẹ́yìn.
Ìyẹn ní sọ̀rọ̀ nípa kí àwọn ènìyàn kó múra sílẹ̀ torí pé Jésù Olúwa ń padà bọ̀. Tó bá dẹ̀ ń padà bọ̀, ó ní ìgbọ́fọkànsùn kan ní pé gbogbo wa gbọ́dọ̀ múra sílẹ̀. Maranatha.
Nígbà tó ń wàásù lórí àkòrí Maranatha, Olùṣọ́-àgùntàn Ọ̀sádàrè Olúgbénga sọ pé ìgbé ayé mímọ́ àti ìwà rere jẹ́ ohun pàtàkì fún gbogbo àwọn onígbàgbọ́.
Jésù ń bọ̀, ìpadàbọ̀ Jésù Olúwa, bóyá ó rọ ayé lọ́rùn àbí kò yọ ayé lọ́rùn, ó pẹ́ lójú wa àbí kò pẹ́ lójú wa, ìlérí ni tí Ọlọ́run ti ṣe nípa bíbọ̀ Jésù Olúwa, ó ń bọ̀ láìpẹ́.
Ayẹyẹ ìdásílẹ̀ náà àti àpéjọ náà kó àwọn ètò oríṣiríṣi sínú, bíi ṣíṣàfihàn bọ́ọ̀sì tuntun fún ìhìnrere, gígé àkàrà òyìnbó àti dídá àmì òróró ọ̀tun lé àwọn olùṣọ́-àgùntàn àti àwọn díákónì lọ́kùnrin àti díákónì lóbìnrin lórí. Díẹ̀ lára àwọn òjíṣẹ́ Ọlọ́run tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ohun tí ìjọ ń béèrè ní ọwọ́ mi náà ni wípé kí n ṣe eléyìí tó tún ju títayọ lọ láti lè wá àwọn èèyàn sí ìjọba Ọlọ́run.
Ṣe pàtàkì jùlọ ni wípé kí a ṣojú Kristi nínú ohun gbogbo tí a bá ń ṣe níbi iṣẹ́ wa, láàárín ilé, láàárín àdúgbò, káwọn èèyàn dẹ̀ lè wo àwòkọ́ṣe rere lára wa.
Ayẹyẹ 30 ọdún àti àpéjọ ọlọ́dọọdún ẹlẹ́ẹ̀kẹrìnlélógún ti iléeṣẹ́ ìránṣẹ́ Pentecostal Sanctuary Bible jẹ́ àkókò ìtunilára ẹ̀mí tí ó sì tún fi ìgbàgbọ́, sùúrù àti ìgbọ́kànlé nínú Ọlọ́run múlẹ̀. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde, Ayọ̀mídé Ògúnkànbí ló ṣe àtúpalẹ̀ ìròyìn.